Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Big Mummy Ronke Killer, ẹ̀gbọ́n màmá wa Ereko, ẹwà àwọn méjèèjì wọ́n ṣe dàbí twins.
In fact, the love tí màmá yìí tí wọ́n ní sí ìyá Ereko, we understand.
Kò ní choice. Ìyá ọjà onígèdè, mo kí ní ojú òní tì í. Mo kí Tolúlọpẹ́ Ayọ̀délé and his lovely wife Nkechi Ayọ̀délé. Bákan náà mo kí ìyá Àṣàbí, ìyá Alájẹ àti ìyá Abdulrasaq, ẹ ṣeun, ẹkú àná sí. Mọ́mí Agége, mo kí lẹ́ẹ̀kan sí, ojú òní tì í. Lórí púpọ̀ yìí ló wà bí báyìí ló ń kọ́ mi lójú. Mo tẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ rárá rárá bí báyìí. Bẹ́ẹ̀ ni, ó dàbí ó dàbí tí mo bá fún un ní pounds àbí kí n fún un ní dọ́là. Mo wá ní. Gbọ́dọ̀ tóbi. Mo kí ọmọ Wẹ̀mímọ́ Success tó wà ní àárín wa báyìí, fine actor, I recognize your presence, my darling daughter. Òun náà wà láàrin wa, ọmọ Wẹ̀mímọ́ Success, ọmọ bàbá mi Ògúndáre Ìjẹ̀lú Èkìtì nílé bàbá wa, kọ́nà kó tẹ̀lé fẹ́ẹ̀yàn rẹ̀. Àsìkiri from Queen Eyida Òbí, ẹ jẹ́ ká ṣe ní ìṣẹ́jú 5 kí a tó pe àwọn bàbá wa.
Oya, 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 mama. Mama. Okay.
Tẹ́lẹ̀ ya.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Okay.
Bàdà auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi fatiru samawati wal ardi. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Engineer, Shelley Panadol Extra ni.
Wọ́n ti lò ó.
I can see it in you.
Oya, oya, mama.
Gbogbo olóríire tó wà kalẹ̀ pátá, bá mi sọ pé Allahu Akbar.
Okay.
Gbogbo ìyá àlùbáríkà, ìyá àdùnnú, tẹ torí wọn ní kẹ́kẹ́ bíbá yìí lónìí, 35 years on stage, ẹ bá mi ṣe Allahu Akbar. Ẹnu tẹ.
Wọ́n ń jọ́kọ́ gbádùn, wọ́n ń jọ́kọ́ gbádùn.
Wọ́n ti ní sáré ìyàwó. Oya, oya, oya. Okay. Okay.
Bàjẹ́. Allahu Akbar kabira. Ẹ bá mi ṣe Allahu Akbar. Ẹnu tẹ́ fi yin Ọlọ́run, ẹ ò ní fi sunkún. Ẹ bá mi ṣe àmì. Ẹnu tẹ́ fi ṣe Allahu Akbar, ẹ ò ní fi sunkún gbà kọ̀ọ̀kan. Ọlá aṣíwájú ẹ̀dá tó ń jẹ́ Muhammadu Rasulullah. Ìyá wa tó ṣe 35 years on stage lẹ́yìn, a ò ní fi ń ṣàwátì. Ọlá bisimilahi rahman rahim. Alhamdulillahi fatiru samawati wal ardi. Ja'il malaikati rusula. Uli ajnihatin masna wa thulatha wa ruba'a yazidu fi khalqi ma yasha. Inna Allaha ala kulli shay'in qadir. Sadaqa Allahu mawlana al-azim. Alálẹ́ ìlà kò sí kìíní kan àfọlọ́hún ẹ̀ láìlà kò sí kìíní kan àfọlọ́hún. Alálẹ́ ìlà kò sí kìíní kan àfọlọ́hún wà láìlà
Kò sí kìíní kan àfọlọ́hún.
Ẹ̀ẹ́dì sí láyé abẹ́rẹ́ lórúkọ ọlọ́run wà láìlà kò sí kìíní
Ẹ gbọ́ wọlé bàbá ìjọ.
Kò ní jẹ́ ṣe mọ́, kò ní jẹ́ ṣe mọ́. Màmá ẹ̀ bò èyí tí wọ́n ṣe lẹ́yìn lọ́nà mú ọmọ yìí lọ́nà Ọlá Fàtíà, àlùbáríkà, alẹ́ àmútu, lìláì, rọ̀bìnì, alámìnà, aláàmánì, àròyìnì, mọ́lìkì, yọ̀mídìní, ìyáka, na'budu, wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Prince Adébára, mo kí
Thank you.
ìyá mi, ìyá Kòfó, ojoojúmọ́ ọdọọdún là ń rọ́rọ́gbó, Madam Kòfó, ọdọọdún là ń rọ́ọ̀sà, là ń rọ́mọbìnrin lórí àtẹ ìbànújẹ́ oníkàyìn ọ̀rẹ́ ọlámọ̀ ọmọdé kẹ́ẹ̀bà wọn ṣe.
Ẹ bá mi fún wa látẹ̀wọ́. Ẹ bá mi gbọ́ lọ́wọ́ tóbi. Ẹ bá mi gbọ́ lọ́wọ́ tóbi nítorí àlùbáríkà òbí. Ẹ bá mi gbọ́ lọ́wọ́ tóbi.
Allahu Akbar.
Ìlànà ọmọ ọmọ ìṣáadá. Ìlànà ọmọ ọmọ ìṣáadá. Àwọn àtàwọn tẹ̀lé ìrọ̀ ìlú lókè lókè làwọn máa lọ, àwọn máa ní lẹ́yìn o. Mo ní wájú wájú lò ó máa là tèmi náà. Ó yà wọ́n bí lẹ́yìn òní.
Màmá, ó yá, ó yá. Ẹ ṣe máa gbé fóònù lẹ́ẹ̀kú tó máa. Màmá, màmá, màmá.
Ẹ má jẹ́ ìkọrin. Ọmọ ẹ wà nígbà tó bá kọ àwọn ìyá wa náà lówó. Bẹ́ẹ̀ni, Fathia Williams Balógun ó wà láàrin wa ń bì báyìí. Ẹ kú ìnáwó mi ní Ìjẹ̀bú láìpẹ́ bí a máa káàbọ̀ mọ́.
Àwọn ṣẹṣẹ àti fẹ́ gbàmù dání. Ẹ ṣáà ìta ń porúkọ yín látàárọ̀. Mi ì fẹ́ gbogbo
That's my darling baby.
Mi ò gbà yẹn o.
Kẹ́mi Afọlábí ń kọ́.
Màá bọ́ sórí stage, màá sọ̀rọ̀.
Kẹ́mi Afọlábí ń kọ́.
Mi ì fẹ́ o.
Ìyábọ̀ Òjó ń kọ́. Gbogbo yín ń kọ́ lágbára Ọlọ́run Ọba. Àjíǹde ara máa jẹ yín láṣẹ Èdùmàrè. Bá a ṣe ṣe iṣẹ́ tẹ tíátà yìí, bá a fi ní kọ́bọ̀ lápò díẹ̀, tá ń jẹ́ tá ń mú tá ní gbogbo àgbáyé, tá a rìn káàkiri gbogbo àgbáyé, agbára Ọlọ́run Ọba. Ẹ̀yin ò ní wọlé lójijì.
Àmín.
Ẹ jẹ́ kó wá jíjẹ. Ṣòkun, wọ́n ti ṣòkun.
Mo ti ká Ìṣọ̀lá, mo ti kí wọn dáadáa. Mo mọ àwọn tèmi, àwọn tèmi náà dá mi mọ̀.
Ṣé wọ́n
Bẹ̀rẹ̀ pé wà ní Ṣọlá, I love you so much.
Ṣé wèrèpè wà bí ni?
Àwọn ọ̀
Fàlí wèrèpè.
Etí ò ní nǹkan àgbámú.
Dúpẹ́, ó wà ń bí.
Wọ́n wà ń bí àwọn
Ìyàwó mi àtàtà. Dúpẹ́ ojú òtí ẹ̀. Bẹ́ẹ̀ni, wọ́n ní ká pé àwọn átìsì wa láti fọwọ́ tó mọ́nà sí wọn.
Each artist will come and perform for